Lójú wa báyìí ní Sheikh Kamalu dúró ní mọ́sálásí jímọ̀. Ẹ̀rì kí mo tẹnu mọ́ ọ̀rọ̀ wọn láti jọ́ mẹ́ta yìí. Tá a fi mọ̀ pé wọ́n ò lú. Tí wọ́n ní òjò ọ̀rọ̀ ní gbogbo Ìlọrin. Bàbá ẹ bá wa tọrọ sí i. Bàbá náà wá mọ́sálásí ní kékeré wọ́n sọ fún wọn láti ilé, wọ́n sì gbé, wọ́n sì bọ́ di spíkà. Nígbà wọn ṣàdúrà tán kọ́kọ́ tọ́ ìwọ lọ, àwọn ìlú mi lójú ọ̀rọ̀. Mo wá fẹ́ fi nǹkan kan tọrọ lọ́dọ̀ rẹ o. Àkéré. Sheikh Muhammad Kamaluddin Al-Adabi. Gbogbo àdúgbò tí wọ́n gbé ilé aṣẹ́wó ló yí wọn ká. Bàbá ní Bàbá wa sọ ń jímọ̀ níjọ́ náà gbogbo ayé lọ.
Lẹ́kọ̀ọ́.
Àkéré. Ipe kò wọlá ipe láti jọ tí mo ti tí ì ti bẹ̀ láyé ìgéré obìnrin kan rí tó yàtọ̀ síyàwó mi. Tó bá yẹ pé ìgéré obìnrin kan rí tó yàtọ̀ síyàwó mi, dákun mọ́jìlé òsì lónìí kò fi rọ̀jò.
Yé.
Billahi làsí láìláìláwa àwọn èyí tí ìdílé jímọ̀ tó jò fi bẹ́ẹ̀lẹ̀.
Allah. Yé.
Ẹ béèrè wò, àkéré àkéré, èmi yóò kéré, mi ò kéré. Ẹ lọ lè wájú ẹ̀ pé ṣé irọ́ ni mo pa ní àbóòtọ́. Ṣé Muhammad Kamaluddin Al-Adabi ó ṣe mọ́sálásí jímọ̀? Alájí àgbà ó bọ́ sí di spíkà náà ni ìgbà òjò yóò rọ̀ gbogbo nǹkan kan ló ti bàjẹ́. Bàbá wa Al-Amiru Zulqarnain Al-Gambari. Àwọn ni wọ́n pe bàbá Ghana pẹ́lájà àgbà kílẹ̀ ń wo ṣé kí ló túká ni ẹ̀sìn bẹ́ẹ̀ lù òjò ọ̀rọ̀ o, àwọn èèyàn sì pariwo wọ́n ń wá látoko ẹ̀bẹ̀ lọ́wọ́ òjò.
Ẹ̀sìn bẹ́ẹ̀ lù.
Bàbá wọ́n sì kírun tán, wọ́n bọ́ bẹ́ẹ̀ wọ́n da kiri tìmẹ̀dìlì wọn náà borí.
Allahu akbar.
Wọ́n wá ṣe tàwásùlí pẹ̀lú iṣẹ́ wọn ẹyọ kan,
Péré.
iṣẹ́ ẹyọ kan pé wọ́n lọ tó bá yẹ pé lódodo
Ee. Ee.
látijọ́ títí ń bẹ ìgérí obìnrin kan ní tó yàtọ̀ sáwọn ìyàwó mi sóye dákun mọ́ jíjẹ́ oṣù lónìí tó fi rọ̀jò náà.
Allah.
Wallahi ìgbà tí ìdagun mẹ́rin láìláha
Illallah. Bàbá ta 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 bima in munhamir.
ará àlọ́ ni ọmọ oore ni ẹ láwọ̀ ní bàbá kí ẹ̀ wá dìde ní ìsìnkọ́ ọmọ bàbá eléyìí jẹ́ kẹ́ni ká fèrè jẹ́ àní fèrè jẹ́
Ba zai yiwu ba.
àní fèrè jẹ́ àfijọ́ tá fèrè jẹ́ ọ̀nìjọ́ tó bá dá àwọn èèyàn tiẹ̀ náà padà sójú ọ̀nà
Bẹ́ẹ̀ni, tí wọ́n dọ̀bálẹ̀ mọ́.
tí wọn ọ̀dọ̀ balẹ̀ mọ́ ní pálásì yín, tó ọ̀rọ̀ bá yín wẹ̀ sínú ẹ̀sìn kámílà, tó sì rí gómìnà yín wẹ̀ síbẹ̀ kámílà, tí sẹ̀sẹ̀ yín sì dúró kámílà àti fèrèjì ọ̀ mọ́jẹ̀mú èyí tó yẹ ká gbélé ọlọ́wọ́ nù. Tọ́lá àwọn yìí ni wọ́n ṣiṣẹ́ tí sẹ̀sẹ̀ òfin dìde ní Ìlọrin. Ìṣẹ̀ṣẹ̀ náà bẹ́ẹ̀ kárakára bẹ̀ wọ́n gbá wọn sẹ́yìn ni gbogbo kó lọ́rin. Bàbá wa ló ṣèyí lójú wa, bàbá ṣe Muhammad Kamaluddin Al-Adabi. Shababana